Wo gbogbo àwọn èèyàn tí wọ́n ń ti ẹ̀yìn, tí wọ́n ní owó láì jẹ́ pé wọ́n ṣiṣẹ́ fún un, kí ló máa ń gbẹ̀yìn ẹ̀? Ẹ kàn rí i pé owó kan kú ni.
Ohun tí a kò bá fara jìyà fún kì í tọ́jọ́, ohun tí a bá fara ṣiṣẹ́ fún ní pẹ́ lọ́wọ́ ẹni.
Otasansan Radio and TV.
Hello, èmi ní. Má gbàgbé láti subscribe sórí Otasansan TV lórí YouTube.
Ní a fi dẹni gíga, tí a kò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí, tí a kò bá rẹ́ni gbẹ́kẹ̀lé, àtẹramọ́ṣẹ́ ẹni. Ìyá rẹ lè lówó lọ́wọ́, bàbá rẹ lè lẹ́sìn lẹ́ẹ̀kan, tí o bá gbójúlé wọn, ọ̀tẹ̀ tán ni mo sọ fún ẹ. Ṣé ohun tí a kò bá jìyà fún, ṣé kìí lè tọ́jọ́? Ohun tí a bá fara ṣiṣẹ́ fún ní pẹ́ lọ́wọ́ ẹni. Apálára ìgúnpá nìyẹn kan. Báyé bá ń fẹ́ ẹ lénìí, tó o bá lówó lọ́wọ́, wọ́n á fẹ́ ọ lọ́la, tàbí o wà ní ipò àtàtà. Ayé ayé ẹ sí tẹ̀ríntẹ̀rín, jẹ́ kí o dẹni tó ń rágó, kó o rí báyé sí yín mú sí ẹ. Ẹ̀kọ́ sì ló ń sọ ní dọ̀gá, múra sí kí o kọ́ dáradára. Bí o bá rí ọ̀pọ̀ ènìyàn tí wọ́n ń fi ẹ̀kọ́ sẹ́yìn rí, dákun má ṣe farawé wọn. Ìyà ń bọ̀ fọmọ tí ò gbọ́n, ẹkún ń bẹ fọmọ tó ń sá kiri. Má fòwúrọ̀ ṣeré ọ̀rẹ́ mi, múra sí iṣẹ́, ọjọ́ ń lọ. Ẹ wo gbogbo àwọn èèyàn tí wọ́n ń ti ẹ̀yìn, tí wọ́n ní owó láì jẹ́ pé wọ́n ṣiṣẹ́ fún un, kí ló máa ń gbẹ̀yìn ẹ̀? Ẹ kàn rí i pé owó kan kú ni. Kò ní ọdún 3, ọdún 4, ọdún 10, ọdún 15, ẹ̀kan ní gbọ̀n kan pa àwọn ọmọ ni. Torí wípé kí ni owó tí wọ́n ní, wọ́n ṣe kí ni, wọ́n jìyà fún wọn àti ṣiṣẹ́ fún un. So kíní yìí ó kún. Mo sì rọ àwọn ọmọ iléèwé wa, mo rọ àwọn iléèwé wa kí wọ́n jẹ́ káwọn ọmọ máa kó irú àkọlé báyìí láàárọ̀ kọjá bíi national anthem. Values tó kó sínú kò ń ṣe díẹ̀. Kọ́lọ́ọ̀bá kí ó dúró tì wá, àwọn ọmọ wa kọ́lọ́ọ̀ ṣe wọ́n ní olóríire. Gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú, a máa sọ nípa qualitative education, ẹ̀kọ́ tó ṣe kíni, tó yè kooro. Gbogbo wa, ẹni mélòó ló wà níbí tí ò mú fóònù lọ́wọ́? Kí kó nawọ́ nínú àwọn òbí wa tí ò ní fóònù. Ó jẹ́ Samsung ni, ó jẹ́ àwọn wo ló tún wà, ó jẹ́ Tecno ni, àtoríṣiríṣi. Tá ní ò ní fóònù lọ́wọ́? Tó bá tiẹ̀ wà, bóyá ru ẹni bí ọ̀fẹ́ rà tàbí kò wúrà tàbó ti sọnù. Àwọn wo ló ṣe tí ó kọjú sí ẹ̀kọ́ wọn, tí ẹ̀kọ́ sì yé, tí wọ́n sì mú ẹ̀kọ́ lò? Àwọn náà ni kó ló ṣe nǹkan yìí. Tẹ́ ẹ bá wò káàkiri wa, mọ́tò mélòó lẹ́ ń wò? Tí kẹ̀kẹ́ napep àtọ̀kadà, gbogbo ẹ̀ pátápátá, kì í ṣe ìlú wa ni wọ́n ti ṣe. In fact, kì í ṣe Nàìjíríà ni wọ́n ti ṣe. Àwọn tó ṣe, àwọn tí ẹ̀kọ́ yé gidi, àwọn tí wọ́n sì mójútó ẹ̀kọ́ wọn, tí wọ́n ní ẹ̀kọ́ tí ó jiná. Àtoríṣiríṣi nǹkan míì, à ń ṣe Facebook ni, à ń ṣe Twitter ni, gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí, ẹ rí i pé kì í ṣèlú wa la ti ń ṣe. Àwọn tí ẹ̀kọ́ wọn yè kooro, àwọn náà ni wọ́n ń ṣe gbogbo àwọn nǹkan tí à ń sọ yìí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí la wá ń pè ní ẹ̀kọ́ tó yè kooro? Òun náà ni ẹ̀kọ́ tí a kọ́, tí a rí value ń bẹ̀, tí a sì fi lè ṣe nǹkan. Kò ń ṣègbà tí èèyàn bá tó ríṣẹ́ lẹ́kọ́ ẹ̀ tó yè kooro. Ẹni tó ń lo ẹ̀kọ́ láti tún àwùjọ ṣe, ẹ̀kọ́ tó yè kooro nírú ẹni bẹ́ẹ̀ ni. Ẹni tí ó ní ẹ̀kọ́ tí ó dá lé tó dá léèwé sílẹ̀ torí kí àwọn èèyàn lè bá jàǹfààní rẹ̀, ẹ̀kọ́ tó ṣe kí ni ló ní? Ẹ̀kọ́ tó yè kooro. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ tá à ní lóde òní, àwa náà rí pé kò yè kooro. Àwọn èèyàn á lọ sílé ìwé, wọ́n á parí first degree, tẹ́ bá ní kí wọ́n kọ lẹ́tà, wọ́n máa tàbọn ni. Ẹ rí pé ẹ̀kọ́ tí ò yè kooro ni irú ẹ̀kọ́ bí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn wo wà ní players nínú ẹ̀kọ́ tó yè kooro? Àwọn wo ni alámòjútó ẹ̀kọ́ tí ó yè kooro? Wọ́n pọ̀ bí wọ́n tó bí mélòó kan. Alákọ̀ọ́kọ́ náà ni ìjọba tó máa soríṣiríṣi òfin. Ọmọ kò láti primary 2, á bọ́ sí primary 3, á bọ́ sí SS1, á jáde, á bọ́ sí yunifásitì. Ìjọba ló ní eléyìí. Àwọn ẹlẹ́ẹ̀kejì náà ni management iléèwé, àwọn alákòóso iléèwé. Báwo ni ẹ ṣe fẹ́ ṣe tí wọ́n fi ní gba ìgbàkúgbà ní iléèwé wọn? Iléèwé tó bá fi ń jẹ́ wípé àwọn ọmọ pass, wọn ò pass, wọ́n fail, ó di wọ́n wọ́dù, wọ́n á bọ́ sí kíláàsì míì. Ẹ rí wípé irú iléèwé bẹ́ẹ̀ kì í ṣe iléèwé tí ó dáa. Ẹlẹ́ẹ̀kẹta náà ni àwa òbí. Àwa òbí, ipa tí òbí kó nínú ẹ̀kọ́ ọmọ kì í ṣe ipa kékeré. Tá a bá sì ti fi ipa wa sílẹ̀, a lè expect, a lè rí ẹ̀kọ́ tó yè kooro láti ibì kankan. So ipa tí àwọn òbí tí ó ń kó ó pọ̀. Lẹ́yìn ẹ̀, àwọn ọmọ náà, àwọn ọmọ tí ò bá fẹ́ kàwé, Tí wọn ò ń jókòó ní kíláàsì wọn, tí wọn ò ṣiṣẹ́ tó yẹ kí wọ́n ṣe, irú àwọn ọmọ bẹ́ẹ̀ kò sí ni kò lè wọn lè ní ẹ̀kọ́ tí ó ṣe kí ni tó yè kooro.
Hello, èmi ní. Má gbàgbé láti subscribe sórí Otasansan TV lórí YouTube.
Gbé